Wa dayọ̀ o. Jésù Kristi ti Násárẹ́tì, òun ló lè bá wa ṣe. Let us begin to pray. Jẹ́ ká gbà ládùúrà. Olúwa, gbà wá, ìwọ ló lè bá wa ṣe, agbanilágbàtàn. Olúwa, àwa ń ké pè ọ́. Olúwa, gbọ́ tiwa. Olúwa, ṣàánú fún wa. Gbogbo áńgẹ́lì tí ẹ ti sọ̀kalẹ̀ lọ́jọ́ tòní láti lọ pàṣẹ fún ọjọ́ kó ṣe wá lógo àìdíbàjẹ́, ó yá, kó wọnú ilé wa wá, kó wá ṣe wá lógo àìdíbàjẹ́. Ọjọ́ dé ọjọ́ kó ń fọhùn, ohun tó máa fọ̀ sínú ọjọ́ tòní kó jẹ́ ohun rere sínú wa. Àá, Olúwa Ọlọ́run ìyanu, apáláṣẹ ni a kò dá lábàá ní orúkọ Jésù. Áńgẹ́lì kó fọhùn re. Ọjọ́ dé ọjọ́ tó ń fọhùn àti òru dé òru, òru tí a wà yìí kó fọhùn re. Bẹ́ẹ̀ ni Olúwa kó fọhùn re sí ìgbédìde wa, ìṣelógo wa ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, kí ọjọ́ tòní kó fọhùn re sí ìgbésí ayé wa, kó fọhùn ìyanu ní orúkọ Jésù. Agbanilágbàtàn, aképe yín. Olúwa, ẹ wá gbà wá nínú ewu gbogbo, èyí tí a fojú rí, èyí tí a fojú rí, àti èyí tí a mọ̀ àti èyí tí a mọ̀, èyí tí a fojú rí àti èyí tí a fojú rí, nítorí pé ẹ̀yin lẹ lè ṣe ohun gbogbo, ẹ̀yin lẹ mọ ohun gbogbo. Olúwa, ẹ gbà wá lágbàtàn. Olúwa, ẹ ṣẹ́gun fún wa, ẹ ràn wá lọ́wọ́. Áńgẹ́lì tó bá ọjọ́ ìní yọ wípé kó lọ ṣàánú fún wa, wípé kó lọ ràn wá lọ́wọ́, nítorí ọjọ́ tó ti fọhùn ìyanu, ìyanu kó jẹ́ tiwa, ìyanu kó jẹ́ tilé wa, ìyanu kó jẹ́ tiwa, ìyanu tó jẹ́ tàwọn ọmọ wa. Olúwa, ọ̀rọ̀ tí ọjọ́ tòní, ọ̀rọ̀ tí òru ń fọ̀ lọ́wọ́lọ́wọ́, kí ó já sí ìbùkún, kí ó já sí ìgbéga, kí ó já sí àṣeyọrí fún wa ní orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run kó di ìyanu, kó wọnú ayé wa wá. Gbogbo nǹkan tá a dáwọ́lé nínú ọ̀sẹ̀ tá a ń lọ mú yìí, Olúwa, àwọn tó ń wáṣẹ́ kó ríṣẹ́, àwọn tó fẹ́ bí ọmọ kó bí ọmọ, gbogbo àwọn tó ti gbé ilé ọmọ wọn lọ pé wọn kò ní bí wọn, k'Olúwa lọ gbà padà. Agbanilágbàtàn kó lọ gba gbogbo àwọn tó fẹ́ lóyún, kó gbé ilé ọmọ wọn fún wọn. Gbogbo àpáàdì tán ti fi dé ilé ọmọ, k'Olúwa kó fi iná jó dànù, k'Olúwa jẹ́ kí wọ́n bá kàn di abiyamọ lórúkọ Jésù. Gbogbo àṣeparí iṣẹ́ ọ̀tá, gbogbo wọn la kó wá síwájú Ọlọ́run Elédùmarè, kí ó fi àánú ṣẹ́ gbogbo ogun ayé wa láṣẹ wọlẹ̀, kí ó gbà wá lágbàtàn, kí ará àánú gbà, nítorí òun lọ Ọlọ́run ọba tó lè ṣe ohun gbogbo. Kí gbogbo ọkàn wa, kí inú wa kí ó máa dùn, nítorí pé Ọlọ́run ọba mímọ́ ó máa gbọ́ tiwa, ó máa gbọ́ tiwa bí a ṣe képe lọ́gànjọ́ òru yìí, ó máa gbọ́ tiwa bí a ṣe képe ní ọjọ́ kẹwàá nínú ìṣọ́ òru yìí. Olúwa máa gbọ́ tiwa. Gbogbo àwọn áńgẹ́lì ìtúsílẹ̀, áńgẹ́lì ìràpadà, áńgẹ́lì ìṣelógo, áńgẹ́lì tó máa ṣe ohun tuntun nínú ayé wa, ó máa bá wa lójú oorun, ó máa bá wa pàdé, ó máa ṣẹ́gun fún wa. A máa rí ipa àdúrà, nítorí pé kí ni? Ọ̀rọ̀ Ọlọ́run ni ìyè dẹ̀ ni, ọ̀rọ̀ Ọlọ́run ló ń gbani, ọ̀rọ̀ Ọlọ́run ló ń ṣẹ́gun fún ni. Nítorí Jésù la mọ̀, Jésù la pè, Jésù ló lè bá wa ṣe. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, a rí àánú gbà. Àdúrà wa ti gbà o, nítorí pé a gbàgbọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fàyà ará mi nínú Olúwa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ kẹwàá. A dúpẹ́ fún Ọlọ́run bó ṣe ràn wá lọ́wọ́ láti gbàdúrà. A dúpẹ́ fún ìmísí ti àṣálẹ́ yìí. A dúpẹ́ fún oore ọ̀fẹ́. A dúpẹ́ pé Ọlọ́run ń gbọ́ àdúrà. A dúpẹ́ pé kò fi wá sílẹ̀. A dúpẹ́ pé Ọlọ́run ṣẹ́gun. A dúpẹ́ pé òun ni ọba tó tó yìn. A dúpẹ́ Ọlọ́run fún ìyanu tọjọ́ tòní. A dúpẹ́ pé Olúwa bá wa pàdé. A dúpẹ́ pé a rí ìfarahàn Ọlọ́run ẹ̀mí mímọ́. A dúpẹ́ pé òun ló gba gbogbo ògo. Mo wá sọ àsọtẹ́lẹ̀ nítorí pé kí ni mo rí ìfarahàn Olúwa. Mo wá sọ àsọtẹ́lẹ̀ nítorí pé mo gbọ́ ohùn Olúwa. Mo wá sọ àsọtẹ́lẹ̀ nítorí pé mo rí ìmísí Olúwa. Mo wá sọ àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè. Mo sọ pé gbogbo àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ yìí lọ́jọ́ tòní àti àwọn tó máa lọ gbọ́ àti àwọn tó máa fi ṣe ọwọ́ sí àwọn èèyàn láti gbọ́ agbára Ọlọ́run tó wà nínú Psalm 20, kí gbogbo ayé wọn kó nítumọ̀, ìdáwọ́lé wọn, gbogbo nǹkan tó ń fẹ́ ṣe, kí Olúwa gba ọ̀nà àrà, nítorí pé a ti ké pe Ọlọ́run wípé ó máa gbóhùn wa, k'Olúwa kó gbọ́ ohùn wa lọ́jọ́ tòní, k'Olúwa kó fi àṣẹ dáhùn lọ́jọ́ tòní, kí a rí àánú gbà, k'Olúwa kó mú wa kó nu gbogbo ìpọ́njú, k'Olúwa kó ṣàánú fún wa, kí ayé wa kó nípa, kí ayé wa kó lapa, kí a débi gíga, kí a ju aṣẹ́gun lọ, k'Olúwa kó ràn wá lọ́wọ́. Áńgẹ́lì orí ìpè yìí, áńgẹ́lì orí ìpè yìí, áńgẹ́lì orí ìpè yìí, orí ìpè májẹ̀mú yìí, God of covenant, kó dìde pẹ̀lú agbára nínú ẹ̀jẹ̀ Jésù, kó dìde pẹ̀lú agbára nínú ẹ̀jẹ̀ Jésù, kó wá lọ ṣe ìyanu nínú gbogbo ayé àti ilé àwọn tí ó bá máa gbọ́rọ̀ yìí, kí wọ́n mọ ìgbà yìí àti àkókò yìí sí ìyanu, wípé Ọlọ́run fi agbára ìyanu hàn. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run gùn ní orúkọ ti Baba, lórúkọ ti Ọmọ àti lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fàyà àdúrà tá a gbà ti jẹ́ ìtẹ́wọ́gbà. A rí ìdánilójú pé Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Olúwa dẹ̀ ti gbọ́, ó ti fi àṣẹ dáhùn. Ah, ògo ni fún Ọlọ́run Elédùmarè, ọba gbogbo ayé. Àmín. Olúwa ṣeun, ẹ má gbàgbọ́.
A má gbàgbé ní ọjọ́ ìsinmi, ẹ jẹ́ ká ṣètò bí a ṣe máa lọ sí ilé Ọlọ́run láti lọ gba ìbùkún tí ó ti ṣètò fún ọjọ́ tòní. Ìbùkún tí Ọlọ́run dẹ̀ máa fún wa, á bá wa kalẹ̀ lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe service méjì lọ́jọ́ tòní, a wá ṣe òyìnbó church online. Àwọn tí ò ní church tán máa lọ, wọ́n máa jẹ́ alábàápín oore ọ̀fẹ́ yìí. Church online bí aago 9 á ṣe ní ráńpẹ́, àtúnṣe ti Yorùbá ní ráńpẹ́ torí a tún ń bọ̀ wá fún ìṣọ́ òru lálẹ́. Ọlọ́run a máa gbọ́ nítorí ìṣọ́ a máa gbọ́ gbogbo àdúrà wa lórúkọ Jésù. Ṣùgbọ́n àwa tí a bá lè lọ sí ilé ìsìn, ó ṣe pàtàkì. Àwọn áńgẹ́lì máa sọ̀kalẹ̀ sí gbogbo ilé ìsìn. Wọ́n fẹ́ gbé ẹ̀bùn wá. Ọlọ́run sọ pé òun fẹ́ ṣe ìyanu nínú ayé àwọn èèyàn. Ó lè jẹ́wọ́, ó lè jẹ́ mi. Ẹ jẹ́ kí a lọ síwájú Ọlọ́run, kí a lọ gba oore ọ̀fẹ́ àti ìbùkún tí ọjọ́ ti fọ̀ lọ́jọ́ tòní, kí ó bá wa kalẹ̀, kí ayé wa kó ní ìtumọ̀ ní orúkọ Jésù. Àmín. Ọlọ́run á máa ṣàánú wa síwájú sí i. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run tí ìdàpọ̀ ti àwọn mímọ́ kó wà pẹ̀lú wa, kó máa gbé pẹ̀lú wa, kó máa tọ́ wa sọ́nà, kó máa tì wá lẹ́yìn, kójú má ṣe tì wá, ká débi gíga, kọ́kàn wa kó balẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀run dẹ̀ ti gùn ní orúkọ Jésù. Àmín. A tún wá sọ pé nítòótọ́ ire àti àánú, ìgbésókè, ìṣelógo, oore ọ̀fẹ́, ìyanu Olúwa á máa jẹ́ tiwa. Bá a ṣe ń wá síwájú Olúwa, Olúwa máa tọ́ wa sí ọ̀nà, ojú òní tiwa, gbogbo ogun ayé wa Olúwa ti ṣẹ́, ó ti gbé mì. Àlàáfíà ni fún wa, ayọ̀ ni fún wa, ó ti rí bẹ́ẹ̀ o ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A gbàgbé omi wa, a gbé ga ju orí wa lọ, kí a ga ju ọ̀tá lọ, kí a ga ju ayé lọ. Àwọn tó bá fẹ́ rẹ̀ wá sílẹ̀, Olúwa ká fi wọ́n ṣàtẹ̀gùn wọnú ògo ayérayé, kí a ga jù wọ́n lọ, k'Olúwa bá wa ṣe o, kọ́rọ̀ wa kó dayọ̀. Ó ti rí bẹ́ẹ̀ nítorí pé a gbàgbọ́ ní orúkọ Jésù Kristi, ọba tó ń gbani lágbàtàn, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ayọ̀ mi náà sì mọ́ ní orúkọ ti Baba, lórúkọ ti Ọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Àmín, àmín. Ẹ ṣé Bàbá, ẹ ṣé atóbi jù ní orúkọ Jésù. Àmín. Àwa lọ gba hallelujah méje lẹ́ẹ̀mẹ́ta. Hallelujah, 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 hallelujah. Glory be to God. Amen. God bless you all for coming. Hallelujah. Have a good night. Thank you, Jesus. Thank you, my brother Olubunmi Oluwole. God bless you all. Thank you.